Ẹni mímọ́ Ísírẹ́lì, ó mà ṣe o. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó mà ṣe o. Jésù, mo gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ lógo. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Dúpẹ́ fún àǹfààní ńlá. Just thank him, just thank him. Just worship him. Just give that praise to him. Ọba tí ó dá ọ lóhùn. Ọba tí ó dá mi lóhùn. Èyí tí ó ṣòun ńlá nínú ayé wa. Jésù ṣe o. Dúpẹ́ fún oore tí Ọlọ́run yóò ṣe. Ó dúpẹ́ fún oore tí Ọlọ́run yóò ṣe. Ọba tí ó mú ìyà rẹ kúrò. Ọba tí ó mú ẹ̀gàn kúrò nínú ayé rẹ. Thank him for it. Bless the Lord for it. Thank him for it. Bless the Lord for it. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore yìí. Ọba tí ó ṣe àánú ayé rẹ lónìí. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì, ó ṣe o. Mo gbé ọ ga, yìn ọ́ fún oore ńlá tí Ọlọ́run ó ṣe. Fún oore kọ̀bìtì kọ̀bìtì tó ti ń létò fún ayé wa. Somebody thank the Lord for it. Bẹ́ẹ̀ kí a kò gbé Ọlọ́run ga fún. Jésù ṣe o. Olùgbàlà ńlá, ó mà ṣe. Ọ̀rẹ́ mi, ò mà ṣe o. Jésù ṣe, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣe. Mo yìn ọ́, a yìn ọ́ fún ni. A yìn ọ́ lórí ayé wa ni. A yìn ọ́ lórí ayé ọmọ wa ni. A yìn ọ́ lórí ẹbí wa ni. A yìn ọ́ lórí ilé wa ni. A yìn ọ́ nínú ayé ọmọ wa ni. Dúpẹ́ ọmọ Ọlọ́run, dúpẹ́. Fún oore tí Ọlọ́run yóò ṣe nínú ayé rẹ lónìí. Fún oore tí Ọlọ́run yóò ṣe nínú ayé ọmọ rẹ lónìí. Fún oore tí Ọlọ́run yóò ṣe nínú iṣẹ́ rẹ lónìí. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá ó ṣé o. Bàbá ó ṣé o. Bàbá ó ṣé o. Bàbá ó ṣé o. Bàbá mi ò mọ̀ ṣe. Mo yìn ọ́, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọba tí ó fi ohun rere lé ọ lọ́wọ́ lónìí. Ọba tí ó fi ohun rere lé mi lọ́wọ́ lónìí. Ọba tí ó ṣàánú ayé mi. Ọba tí ó ṣàánú lórí iṣẹ́ mi. Ọba tí ó ṣàánú nínú ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga o. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ, fún iṣẹ́ ìgbàlà ọkàn mi. Pé wàá bọ́ aṣọ ìyà nú ara mi lónìí. Wàá fi aṣọ ẹ̀gàn mi jóná. That he will remove every cloth or every garment of reproach in your life. Ọba tí ó fi aṣọ ìyà rẹ jóná. Ọba tí ó mú ìyà rẹ kúrò. Ọba tí ó dojú ti ọ̀tá rẹ. Dúpẹ́ fún ohun tí ó ṣe. Olùgbàlà ó ṣe fún ohun tí wàá ṣe o. Fún ohun tó ti ń lètò fún mi sẹ́. Ọlọ́run, gbé Jésù yìí ga. Kábíyèsí ó ṣe. Ọlọ́run mi, ó mà ṣe o. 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 Ní orúkọ Jésù, Jésù ṣe inú ayé àwọn èèyàn yìí. Jésù ṣe fún ohun tí wàá ṣe inú ayé àwọn èèyàn yìí. Wàá fàyè wọn dára rere. Wàá máa fàyè wọn dára rere. Wàá mú ọwọ́ ibi kúrò. Wàá mú ọwọ́ ẹ̀gàn kúrò. Wàá mú ọwọ́ gbèsè kúrò. Olúwa, mo dúpẹ́ pé wàá mú ọwọ́ ìtìjú kúrò nínú ayé àwọn èèyàn yìí. Wàá fọ́ wọn rere jáde. Wàá fọ́ wọn rere jáde. Wàá fọ́ wọn rere jáde. Olúwa, wàá fọ́ wọn rere jáde sínú ayé wọn. Wàá fọ́ wọn rere jáde. Wàá fọ́ wọn rere jáde. Wàá fọ́ wọn rere jáde. Olúwa, wàá fọ́ wọn ayọ̀ jáde sínú ayé ẹnìkankan. Ayé ó mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Fọwọ́ agbára ńlá fi hàn nínú ayé mi lónìí. Ọwọ́ agbára ńlá tí ayé ó mọ̀ pé ìwọ ni bàbá. Bí a fi hàn lórí iṣẹ́ mi lónìí. Ọwọ́ agbára ńlá Èyí tí mú ẹ̀gàn ayé ẹni kúrò. Ẹ kò porúkọ Jésù. Ẹni wọn Ísírẹ́lì, Olúwa fọwọ́ agbára ńlá hàn nínú ayé mi lónìí. Somebody open your heart and begin to pray. Ọwọ́ agbára lóru èní. Olúwa rìn kọjá bó ṣe rin Egypt kọjá. Orúkọ Jésù dáadáa. Jésù, Olúwa rìn kọjá bó ṣe rin Egypt kọjá. Orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó rìn kọjá. Kó rìn kọjá. Kó rìn kọjá bó ṣe rin Egypt kọjá. Sọ fún Jésù bàbá. Olúwa rìn kọjá. Lord, pass over tonight. Ikabayakasakayabo. Orúkọ Jésù dáadáa. Let God of heaven pass over tonight. In the name of Jesus. Concerning my life. Father, pass over tonight. Concerning my family. Nítorí ọ̀rọ̀ ayé mi. Pass over tonight. Nítorí ọ̀rọ̀ iṣẹ́ mi. Pass over tonight. Beshikaraba sotoko balabate. Masuko teleboko parusoto tolekaba. Mashike teleboko perusoto lakabo. Masoto totolekabo. Masoto tolekaba. Mashike telebo. Ask the Lord to pass over tonight. Mashike telebo. Ask the Lord to pass over tonight. In the name of Jesus. My Father, pass over tonight. Rìn kọjá nítorí ayé mi ní àárọ̀ yìí. Let God pass over tonight. Ẹ rìn kọjá, ẹ rìn ayé mi kọjá. Ask the Lord to pass over tonight to break every satanic yoke. Kí gbogbo èdè ọ̀tá já. Kí gbogbo èdè òkùnkùn já. Lord, pass over tonight. Ẹ rìn kọjá ní àṣálẹ́ yìí o. Nítorí ọ̀rọ̀ mi, ọba tó rí Egypt kọjá. Orúkọ Jésù dáadáa. Ọba tó rí Egypt kọjá. Orúkọ Jésù. Ọba tó rí Egypt kọjá. Orúkọ Jésù, kó rin ayé ẹ kọjá. Ẹ rìn ayé mi kọjá. Ẹ rìn ayé mi kọjá. Orúkọ Jésù. Rìn kọjá lónìí o. Let God of heaven pass over tonight. Ikabababo sotoyabo. Ọlọ́run lánàá kó gbàdúrà. Sọ fún Jésù sẹ́. Bekali pero soto tilẹ̀bọ̀. Masuto toto le kalaba. Masuto to le kelebo. Mayeke telebo kapayaba sekelebo. Olúwa rìn ayé mi kọjá. Pass over tonight. Ìka ṣe telebo. Lánàá kó pe Jésù. Rìn kọjá pẹ̀lú agbára. Pass over tonight kí ìdè mi já. Ọjọ́ kan ní ìdè máa ń já. Olúwa fi òru èní ṣe fún mi. Ọjọ́ kan làwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko Egypt. Wọ́n ti pẹ́ tó ti ń ṣerú. Olúwa fi òru èní ṣe fún èmi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú ayé o. I want to come out of failure. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà ènìyàn. I want to come out of the battle of man. Mo fẹ́ kí ayé mi kó gbé òun kó rí ohun rere. Kìtáyà gàbà sàkàtàyà. Kí ohun rere má ṣe jìnnà sí mi mọ́. Ó yá, ó yá, kí ohun rere kó súnmọ́ ayé mi ní. Olúwa fi òru èní ṣe bẹ́ẹ̀. Ah, Olúwa fi òru èní. Olúwa fi òru èní ṣe bẹ́ẹ̀ fún mi. Ní òru èní yìí, bá mi ṣe bẹ́ẹ̀ nú ayé àwọn ọmọ mi. Ìka bàbá bó soko yaba. Orúkọ Jésù. Olúwa fi òru èní rìn kọjá. Bá mi rin ayé mi kọjá tọmọtọmọ. Bá mi rin iṣẹ́ mi kọjá. Bá mi rin ìdáwọ́lé mi gbogbo kọjá. Lánàá kó pe Jésù dáadáa. Ọlọ́run fi òru èní rìn kọjá fún mi. Kí ẹ̀tọ́ ohun rere kó bọ́ sí fún mi. Kójú má ṣe tì mí. Ẹ fi òru èní ṣe ìgbédìde ayé mi. Kó máa káyà bàṣátà. Pẹ̀rú sótó tó lè kàbó. Máa yé ké tẹlẹ́bó. Máa sú tó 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 lè kaba. Máa yé ké tẹlẹ́bó. Máa só tó tó lè kaba. Máa sú. Fẹ́ kọ́lọ́run kó fi òru èní kó fi rin ayé rẹ kọjá. Olúwa fi òru èní. Hallelujah. Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ yóò wà títí, lódodo Dájú. Mo fẹ́ kó yin bàbá. Ó nípa agbára rẹ̀ ìmọ́lẹ̀ láyé títí. Àánú rẹ̀ ó wà títí. Lódodo dájú dájú. Òun gbogbo gbẹ́dá ayé. Òun pèsè fún wa níwọ̀n. Àánú rẹ̀ yóò wà títí. Lódodo dájú dájú. Ọwọ́ rẹ̀ dà. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Kò mà jẹun rójú ẹkún rárá rárá. Kò mà jẹun rẹ̀ kẹ́ ò ṣe ò jàre. Àjọdayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi èmi fọpẹ́ fún. Ọwọ́ rẹ̀ dà. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò mà jẹun rójú ẹkún rárá rárá. Kò mà jẹun rẹ̀ kẹ́ ò ṣe ò jàre. Tayọ̀tayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ijó ọpẹ́ rẹ̀ dà. Ijó ọpẹ́ rẹ̀ dà. Ijó ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Ẹni bá mọ òre rẹ̀ kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá mọ òre rẹ̀ kó bá mi gbé Jésù ga. Èmi mọ òre rẹ̀, mo gbé Jésù ga. Ìwọ bá mọ òre rẹ̀, gbé Jésù ga. Kábíyèsí o ṣé bàbá. Ìbá mọ òre rẹ̀, gbé Jésù ga. Lórí ilé rẹ̀ o, lórí ọmọ rẹ̀ ni. Ọba tó wà nípa tiwa sẹ́. Ọba tí ò jẹ́ kí àṣírí rẹ̀ kó tú sọ́wọ́ ayé. Bàbá mi Olódùmarè ńlá o. Olódùmarè bàbá. Ẹni bá mọ òre rẹ̀ kó bá mi gbéje óyá óyá. Lift up all. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Kábíyèsí rẹ̀ ò bàbá. Ọba ńlá tó ṣo ńlá, gbẹngbẹ̀nìkẹ́ tó sọ ayé ro.
Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtagbára. Jésù tí ò fi ọ́ sílẹ̀. Gbéga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ò ṣe é. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ní ìtò. Olúwa, Olúwa mi ò, kọ rẹ ní ìtò. Olúwa, Olúwa mi, kọ rẹ ní ìtò. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ní ìtò. Bàbá ńlá, Olódùmarè, kábíyèsí, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ ńlá, bàbá, orúkọ rẹ ní ìtò. Olúwa, Olúwa mi, orúkọ rẹ ní ìtò. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló máyé mi kún o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló múnú mi kún o. Orúkọ Jésù ló múnú mi dùn. Lórí ọmọ o, orúkọ Jésù ló máyé mi kún o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló mórí mi wú o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló máyé mi kún o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló múnú mi kún o. Orúkọ Jésù ló múnú mi dùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí. Ọba ńlá. Ó ṣé. Ó ṣé Olúwa. Orúkọ Jésù ló múnú mi kún o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ Jésù ló múnú mi kún o. Orúkọ Jésù ló múnú mi dùn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Orúkọ ẹ̀ ló ṣe fún ọ. Kábíyèsí, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọmọ ohun àṣẹ o. Dúpẹ́, dúpẹ́, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣà ní àárọ̀ yìí. Olúwo ṣeun fún ohun láti wàá ṣe lórí ọ̀rọ̀ mi. O ti bá mi ń rò, àkókò ti tó fún ìyanu mi. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ti ń bẹ ń rò láti bẹ̀rẹ̀. The Lord God of heaven that have been thinking about it for you. Olúwa, mo fẹ́ fún ìmúṣẹ agbára rẹ lórí ayé mi. For the fulfillment of your word in my life. Pé wàá múṣẹ, pé wàá múṣẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi.
Masotototo libakabayaba sikelebukaba. Màkà gbọ́ Ọlọ́run wọnú ayé mi. Màsíkẹtẹlẹbọ kó paraba síkẹlẹbọ. Agbọ́ Ọlọ́run wọnú ayé mi. Ẹ pe orúkọ Jésù, ẹ bèrè fún agbára ńlá. Agbára tí yẹn fi ń jagun ṣẹ́gun. The power to have victory. Agbára ńlá tí yẹn fi ń jagun ṣẹ́gun. Orúkọ Jésù dáadáa. The power to overcome. Agbára tí yẹn fi ń jagun ṣẹ́gun. Ó yá, wọnú ayé mi lónìí. Agbára ńlá tí yẹn fi ń borí ogun. Agbára tí yẹn fi ń borí ọ̀tẹ̀. Ní orúkọ Jésù. Agbára ńlá tí yẹn fi ń borí ogun. Mọ́lọ́run porúkọ Jésù dáadáa. Agbára ńlá tí yẹn fi ń borí ogun. Olúwa, gbé agbára náà wọ̀ mí. Bàkó pasu tó lékelebo kapaya. Máa ṣí ketelebo kó pẹ́rù sótó léketelebo. Ẹ bèrè fún agbára ńlá. Agbára ńlá tí yẹn fi ń borí ogun. Agbára ńlá, the power from above. Agbára tí yẹn fi ń jagun ṣẹ́gun. Agbára tí ogun ọ̀tá fi ń dìtẹ̀ mọ́lẹ̀. Ẹ porúkọ Jésù dáadáa. Agbára yìí, ó yá, bàlẹ́ ayé mi lónìí. Agbára tí yẹn fi ń ṣe àṣeyọrí. The power to have victory. Agbára tí ohun rere fi ń rọrùn fún ayé ẹni. Ẹlòmíà débẹ̀, wọn kàn gbélé lọ́wọ́lọ́wọ́ kan. Wọn á ní wàá dẹ̀ kútẹ́. Ẹlòmíà máa wò pé padà wá dé padà wá. Ẹ̀mí ló wá fẹ́ kó padà wá. Agbára tí fi gbẹ̀tọ́ mi. Makopa ruso tó lékelebo kabaya. Maso tó lékelebo. Mashiketelebo. Agbára náà wọnú ayé mi lónìí. Agbára ńlá mẹ̀sùn téèyàn fi ń jagun ṣẹ́gun. Agbára kàpásì kelebo. Ó yá, fẹ́ kọ́ kó wọ ayé rẹ lágbára. Agbára kan ni. The power from above. Agbára tí yẹn fi ń rìn àrìn yìí. Agbára tí yẹn fi ń ṣe rere láyé. Orúkọ Jésù mi tó wà. Olúwa, gbé agbára ńlá wọ̀ mí. Máa sọ tó líkàbà. Orúkọ Jésù. Ó yá, ó yá, mo fẹ́ gbàgbára. Ó yá, ó yá. Mẹ̀sí kẹtẹlẹ́bọ̀. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Olúwa, gbọ́ agbára ńlá rẹ wọ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Mo fẹ́ kó kọrin yẹn. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ó yá o. Ẹ̀mí mímọ́ ló lè táyé mi ṣe. Mo fẹ́ kó kọrin yẹn, kó lè ṣe ọkàn ìpayà. Ìgbà míì, ẹlòmíì á sọ̀rọ̀ míì fún mi. Máa wò pé nǹkan tí yẹn need ni pé kó yẹn di alágbára mọ́ kínní yẹn lọ́wọ́. Ìgbà míì, God should empower you. When God empower your life, kíní yóò wà ní lágbára mọ́ lórí ẹ̀. Tó bá yọjú, kò lágbára torí pé èèyàn ti di alágbára. Ìgbà tí yóò bá di alágbára, ó nígbà tí yóò bá di alágbára tán, pé ó dán kéèyàn di alágbára, pé ó dán kéèyàn ju nǹkan tí ń léèyàn lọ. Tàbí ó dán kí ayé èèyàn ju ohun tó ń léèyàn lọ. Ó dán kí èèyàn, kí agbára èèyàn, kí ọlọ́ ẹ o. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè ta mi. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè táyé. Bóyá ó yá, mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè táyé mi ṣe. Ọwọ́ rẹ̀ dà? Ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sórí ayé rẹ. Bóyá kó máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Lórí ọmọ rẹ ni. Lórí ayé rẹ ni. Bàbá, mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè ta. Óyá, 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 óyá o, mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Lórí ọmọ, ẹ̀mí mímọ́ ló lè táyé mi ṣe. Ayé rẹ ò gbúdọ̀ jìyà mọ́. Iṣẹ́ rẹ ò gbúdọ̀ dàrú mọ́ láyé.
Ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ mò ń wí o. Kábíyèsí. Olódùmarè náwó agbára ńlá. Ó yá, kó bọ́ lọ́wọ́ ìyà yẹn. Kó bọ́ lọ́wọ́ ẹ̀gàn yẹn ni. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè ta bàbá mi ṣẹ́. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè ta ṣí ọkàn rẹ payá. Ayé mi fẹ́ ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè ta óyá óyá. Mo fẹ́ gba ẹ̀mí mímọ́ kí n lè borí ogun. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè táyé mi ṣe. Bàbá, a fẹ́ gba ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ ló lè ràn wá lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè ta óyá óyá. Ẹ wo fẹ́ gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló lè ràn mí lọ́wọ́. Ẹ̀mí mímọ́ ló lè táyé mi ṣe. Ẹ pe orúkọ Jésù. Agbọ́ Ọlọ́run wọnú ayé máa bọ̀. Agbọ́ Ọlọ́run máa bọ̀. Agbọ́ Ọlọ́run máa bọ̀. Ẹ gbórí sókè o. Bọ́ba ògo wọlé wá o. Ẹ gbórí sókè. Ọba àmì ti dé. Ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbórí sókè. Ọba mi ti dé. Ẹ gbórí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbórí sókè. Ọba mi ti dé. Ẹ gbórí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbórí sókè. Ọba mi ti dé. Gbogbo ilẹ̀kùn, ẹ gbórí sókè o. Lóru èní. Ọba ògo wọlé wá. Ẹ gbórí sókè. Ọba mi ti dé nínú ayé ẹni yìí. Ẹ gbórí yín sókè o. Bàbá, ọba ògo wọlé wá. Ẹ gbórí yín sókè. Bàbá mi ti dé. Ẹ gbórí o, ẹ gbórí yín sókè o.
Sọ mí di alágbára jogun ayé mi lọ. Ohun tó bá jùyàn ló máa ń gbéyàn sálẹ̀. Things, ah, ta ni ẹ? You don't call on Facebook. Who's calling me on Facebook? Hallelujah. It's going to ring out because I have other equipment with me. Because I have other things. So when you call me, my phone is here. So it's going to ring out through my phone. Let me see. Maybe lower. Even though I lower the volume, it's still going to come out. So you don't call me on Facebook. Ẹ porúkọ Jésù now for now. Ẹ porúkọ Jésù. Olúwa náwó agbára jáde. Olúwa sọ mí ah. Olúwa sọ mí dálágbára. Ask God to empower your life. Ẹ porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì sọ mí dálágbára. Porúkọ Jésù, ẹni tó pọ̀ ní pàtàgbára. Mo fẹ́ kó sọ mí dálágbára lónìí. Mo fẹ́ borí ogun ayé mi ní. Mo fẹ́ tẹ ogun ayé mi mọ́lẹ̀. Olúwa sọ mí dálágbára. Lord God of heaven to empower your life. Ẹ porúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Ìpín mi gbàgbára. Ìwọ orí mi gbàgbára. Ìwọ ayé mi gbàgbára. Ìwọ iṣẹ́ mi gbàgbára. Ìwọ ọ̀nà mi gbàgbára. Pé Jésù dáadáa mi tó wà. The Lord God of heaven to empower your life. Lóru èní, ẹ sọ mí di alágbára àwọn ogun tí ń lé mi kiri o. Ní ogun tí ń jẹ ayé àwọn ọmọ mi lógun. Lánàá kó gbàdúrà pé Jésù dáadáa. The Lord God of heaven to empower you. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ ń dalágbára. Ẹ jẹ́ ń dalágbára. Ẹ jẹ́ ń dalágbára. Ní kapalise kẹtìlẹ̀bó. Pàṣútòtòtòlẹ̀kẹ̀lẹ̀bó. Porúkọ Jésù. Ẹ jẹ́ ń dalágbára. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ ń dalágbára. Ẹ sọ ayé mi dalágbára. Nínú eléyìí ni kò gbà mí. In this very one, deliver me. In this very one, kò gba ayé mi. Nínú eléyìí ni kò tú ayé mi sílẹ̀. Àmọ́ lọ́nà ńlá ni kò gbàdúrà. Kàbákàbàkàdà kàṣútò kò bẹ́ẹ̀rì àgàdà. Lè bẹ̀rù sọ̀tò. Olúwa sọ mí dalágbára. Kí ogun ayé má ṣe gbé mi sánlẹ̀. Ẹ pọ orúkọ Jésù, jẹ́ ń dalágbára. Olúwa, jẹ́ ń dalágbára. Lórí ìrìnàjò tí mo rìn, jẹ́ ń dalágbára kí n lè ṣàṣeyọrí. Gbogbo agbára tó bá mi dúró that don't want you to prosper. Gbogbo agbára tí ò fẹ́ kó ṣe rere. Olúwa sọ mí di alágbára. Kí ogun ayé má bàa borí mi. Béèrè fún agbára ńlá yẹn. Ọmọ náà ńlá ni kò gbàdúrà gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, can I hear that amen? Type amen everywhere. Type amen. Type those that can, the one on I hope you are not sleeping. Kólúwa kó sọ ọ́ dálágbára. Ẹ porúkọ Jésù. Olúwa gbàgbára lọ́wọ́ ọ̀tá mi lónìí. The one that Lord take away their power. Olúwa gbàgbára lọ́wọ́ ọ̀tá mi. Take away that very power. Agbára tí ayé fi ń dá mi gúnlẹ̀. That power they are using over your life. Agbára tí ayé fi ń gba nǹkan lára mi. That power they are using to block away the blessing. Olúwa gbàgbára yẹn lónìí. Olúwa sọ agbára yẹn dasán. Mẹ́kọ̀ọ́ lánàá kó pé Jésù. Agbára òkùnkùn kó di asán lórí ìrìn àjò mi. Ai, mọ̀kálí pàwọ́rì ṣáìdà. Ẹ pọ̀ orúkọ lóru èní ni. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun tó dó ti ọ̀nà mi gbogbo. Lóru èní ni èmi náà fẹ́ bọ́. Ẹ pọ̀ orúkọ Jésù. Mo fẹ́ kí àjàgà tí ayé gbèrú mi. Mo fẹ́ kó sọ lónìí. That load upon your life. That load upon your children. Ikababa ushato yaba. I hope you are lifting your voice. Mo rò pé òun gbàdúrà. Lóru èní mo fẹ́ bọ́ lọ́wọ́ ayé ìṣẹ́ táyé fi ń ṣẹ́ mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìṣẹ́ yẹn. I want to come out of this poverty and lack in life. Èmi náà fẹ́ dídùn, fẹ́ kí n dìde kémi náà ṣe rere. Mo fẹ́ jẹun ọmọ láyé. Mi ì gbúdọ̀ ṣàṣedànù màmá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìgbà tó yẹ kó a máa yọ síbí. Ẹni tó fẹ́ mú ọwọ́ rẹ kú mẹ́. Bàkúlà bàkàtà yàrá. Màsúdẹ̀kẹ̀lẹ̀ bùkàpá. Gbogbo àtọ́ yẹ kó a máa lábẹ́ rẹ. Ẹni tó ní òní rí jẹ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dójú ti ogun tí ń lé mi yìí. Olúwa dójú ti alágbára tí fìyà jẹ mí yìí. Ẹ gbàdúrà pàkútẹ̀kẹ̀tẹ̀. In Jesus' name we pray. Anyone standing before my life. Gbogbo ẹni tó dó síwájú ọ̀nà mẹsẹ̀. Olúwa bá mi kọlù. Olúwa bá mi kọlù. Olúwa bá mi kọlù. Olúwa kọlù. Ẹni tó dó sí ọ̀nà ayé mi.
Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù. Kàbàkàbàkàtà kètèkètè kètèkètè bàsúdòbòkòràbàkàtà. Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù ẹni tó dó ti ìpín mi lónìí. Olúwa kọlù. Olúwa gbàgbára lọ́wọ́ wọn, sọ agbára dòfo. Gbàgbára lọ́wọ́ wọn, sọ agbára dòfo. Ask the Lord to destroy the power. Sọ fún Jésù ẹni máa Ísírẹ́lì, gbàgbára lọ́wọ́ ọ̀tá mi, gbàgbára lọ́wọ́ ẹni tí náwó ọ̀pá ibi sí ayé mi. Olúwa gbàgbára lọ́wọ́ gbogbo ẹ̀mí kẹ́mi tó fẹ́ fìyà jẹ mí, gbogbo agbára tó fẹ́ dójú ti ìrìn àjò mi. Ask the Lord to take away their power. Orúkọ Jésù, take away their power, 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 take away their power in the name of Jesus. Take away their power in the name of Jesus. The one that is robbing you of God's blessing, èyí tí ń jà ọ́ lólè, the one that is robbing you of God's glory, take away their power right now in the name of Jesus. Gbàgbára lọ́wọ́, gbàgbára lọ́wọ́, gbàgbára náà jẹ́, gbàgbára náà jẹ́. Ikababa sotolikaba masotoliaba rapatoko perusate ketelibakushata matototolikaba. In Jesus' name we pray. I pray for anyone called Jimmy. Kólúwa kó gbàdúrà fún ọ. Jimmy, Jimmy, kólúwa kó gbàdúrà fún ọ. Jimmy, mi sọ pé Júmi o, ṣé bí yẹn jẹ́ Jimmy, Jimmy, Jimmy. Kólúwa kó gbàdúrà fún ọ. Kólúwa kó gbàdúrà fún ọ. Kólúwa kó súre fún ọ. Ẹ porúkọ jẹ́ Olúwa ṣe ìgbédìde mi lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ dìde. I want to stand. Gbogbo agbára tó mú mi gúnlẹ̀, tó ń jáde mi mọ́lẹ̀, gbogbo agbára tí ń já ìdí rẹ mọ́lẹ̀, tí tó ń sọ ọ́ mọ́lẹ̀, Olúwa dójú ti ogun náà. Ogun tuntun ń gbé ayé mi ṣubú, ibi tó yẹ kó o ti gbàgbé kó o ti dé, ohun tó yẹ kó o ti gbàgbé kó o ti ní. Gbogbo agbára tí ń jàn dí mi mọ́lẹ̀, gbogbo agbára tí ń jàn ọ́ mọ́lẹ̀, tí tó ń mú ọ, tó ń gbé ọ ṣubú, Olúwa sọ ipá ìdí asán lórí ayé mi. Ẹ bá ogun ìwí fún mi, mo fẹ́ lọ. Ẹ bá ogun ìwí fún mi, mo fẹ́ ṣe rere. Ẹ bá ogun ìfún mi, mo fẹ́ jáde. Ogun aléníká, ogun tí ò dẹ̀yìn yìí, ẹ bá ń bá wí. Ogun tó lóun ò gbà yìí, ẹ bá ń bá wí. Pàkó pẹ̀rú sọ́tò dẹ́bà. Ó yá, ó yá, ó yá, ó yá. Máa sọ́tò tó tó lè kẹ́lẹ́ bọ̀. Àní gbàdúrà máa káta yaba kapa. Orúkọ Jésù, ẹ̀yin ọ̀run, ẹ bá ogun ayé mi wí. Ẹ bá ogun ìfàsẹ́yìn wí. Àní gbàdúrà, ogun adójútì nìyí. Máa ṣe kételébó, máa sí kételébó. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù, máa kéte libakata labakata mẹsototototototototo leperusototo laperusoto leperusata. Open your mouth and pray. Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀mí kẹ́mi yìí. Ẹ gbà mí lọ́wọ́ agbára kágbára yìí. Deliver my life from this spirit. Deliver my life. Borúkọ Jésù dáadáa. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Makobe kushate bakali bakushata. Ẹ gbà mí. Borúkọ Jésù. Mẹ̀sí tètè ríàbà. Ó yá, pé Jésù dá kí Ọlọ́run kó gbẹ̀. Lórúkọ Jésù, kó gbẹ̀ ẹni. Mo fẹ́ kó gbàdúrà. Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ta dójú tì ní. Ayérayé, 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 gbà mí lọ́wọ́ ta dójú tì ní. Ọwọ́ rẹ dà. Bàbá ayérayé, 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 ó ayérayé, gbà mí lọ́wọ́ ta dójú tì ní. Ogun tó dúró tì ọ́, gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ìjà ènìyàn, kábíyèsí, Ọ láyé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá dójú tì ní. Gbogbo ẹ porúkọ Jésù, Olúwa gbà mí. Ẹni tó fẹ́ kí ọjọ́ ìgbéyàwó yìí dàrú, mo bẹ́ nìkan wí o, mo ti bẹ́ nìkan wí báyìí o. I'm talking now, somebody. Ẹni tó fẹ́ bọ ọjọ́ ẹ̀yẹ ọmọ rẹ jẹ́, màmá gbàdúrà. Ẹni tó fẹ́ bà ọjọ́ ẹ̀yẹ ọmọ rẹ jẹ́, ẹni tó fẹ́ that want to destroy the celebration of your children, alágbára tó fẹ́ bà jẹ́ ẹ̀yẹ ọmọ mi jẹ́, tó kó ọjọ́ ẹ̀yẹ lòún fẹ́ dóde ẹ̀ fún, kọ́lọ́run kó gbọ́ ọ lónìí. Bàkálì àbàkà ṣàkúlà kàtà bẹ̀rù sọ̀tọ̀ tòlìkà. Gbogbo ẹni tó fẹ́ bà ọjọ́ ayọ̀ mi jẹ́, Olúwa dójú tì wọ́n. Oore tí mo retí ẹjọ́ ṣẹlẹ̀. That thing that you are trusting God, let it manifest to you. Gbogbo alágbára tó fẹ́ bà ọjọ́ ẹ̀yẹ mi jẹ́, ní orúkọ Jésù, gbogbo alágbára tó fẹ́ sọ ọjọ́ ẹ̀yẹ mi di asán fún mi, lánàá kó o pe Jésù, Olúwa dójú tì wọ́n, bá ń dójú tì wọ́n, bá ń dójú tì wọ́n, bá ń dójú tì wọ́n, bá mi dójú tì wọ́n. Gbogbo alágbára tí ò fẹ́ kó fi ayọ̀ lo ìgbà, gbogbo alágbára tí ò fẹ́ kó fi àṣeyọrí lo ìgbà láyé, ó yá ń bolo wa màmá kò dá gàdàbàkú ṣàtà kètèlíbàkú ṣèkèlèbòkàpà pàkútòkọ bẹ̀rù sẹ̀tẹ̀. Alágbára tó fẹ́ gbà fún mi, dójú tì wọ́n fún mi. Alágbára tó fọwọ́sowọ́pọ̀, the one that put their weapons together to battle with your life, alágbára tó lu tó fi agbára sùpọ̀, ẹ bá mi tú wọn lógun lónìí, ẹ bá mi dèdè wọn rú o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ wọ́n tó tí ì fi àdúrà ránṣẹ́ sọmọ ẹnìkejì ẹ, ó yá ṣe pápápá. Ìní ní 10, nọ́mbà 10 lè ní ẹ ó nídìí ni. Ó yá, sáré sáré wá èèyàn 10 tó fún ẹ, wá èèyàn 10 tó pè sínú àdúrà yìí. Hallelujah, praise the Lord. Mọ̀ pé Ọlọ́run yóò já gbogbo èdè. Ohun tí mo ní, ẹ̀yin obìnrin, I told you, wọ́n tó bá jẹ́ obìnrin mẹ́ẹ̀ mú scarf na bá di. I will pray later on, I will pray later on upon it. Kó kọ́ra inú àdúrà ẹ̀kọ́ kọ́lọ́run kó wé ìtàn wé sí ẹ lórí, kó tu wé fún ẹ. Mo fẹ́ máa gbàdúrà sí kinní yẹn, wàá wá tu wé ẹ. Mo lè ṣe ní ìsìnkú, lè ṣe later on. Ẹ ká máa wò fáwọn tí ò tí mọ̀. Máa I will give you chance to. I don't think one have it their own now. Mi rò pé mi sọ pé ká mú wá lálẹ́, mo ní lọ́la àbí? Okay, so kò ń ṣalẹ̀, ó dìrọ̀lẹ́. Scarf orí ẹ nú àdúrà ẹ má ti gbàdúrà fún yín. Mi kò sí, mi kúkú rí yín gbà. Wàá bọ́ torí ẹ, wàá tú wé, wàá tú nǹkan yẹn wé sórí ẹ. Gbogbo gèlè yẹ̀yẹ́, Ọlọ́run ó bọ̀ gbogbo gèlè ẹ̀gàn. Every hair tie that is not of God in your life, the Lord will loose it up. Ṣàmì dáadáa. The Lord Jehovah God will loose it. Ẹ porúkọ Jésù, Olúwa, ẹ mú mi jáde. I want to come out of this. Ẹ bá gbà tí ń dènà mi jẹ́. Destroy the power that is blocking away the blessing. Ẹ bá gbà tí lọ ń da ọ̀nà mi rú, tí ń da ọ̀nà ayé mi rú, ní orúkọ Jésù. Makapa tótótó díkàbàkà ṣàtàyàbà. Orúkọ gbogbo agbá tí ń dànà ayé mi rú, orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, wò bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ kẹ́bi bèrè wípé Ọlọ́run mi dà. Ó yá, ó yá, ó yá o. Olúwa, wò bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí mo ṣe ń gbàdúrà. Máa jẹ́ kẹ́bi bèrè wípé Ọlọ́run mi dà. Ọwọ́ rẹ dà. Bàbá mi. Wo bí àwọn èèyàn yìí bó ṣe ń tiraka lórí iṣẹ́. Lórí ọmọ, lórí ẹbí. Bàbá, mo fẹ́ kó ran ayé wọn lọ́wọ́. Bàbá, Olúwa, wò bí mo ṣe ń tiraka. Ọlọ́run mi, wò bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé bèrè ìgbé ọlọ́. Bàbá wo, Olúwa, wò bí mo ṣe ń Gbéṣẹ́ rẹ dìde o. Óyá, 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 bàbá wá ràn mí lọ́wọ́. Mo ní wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Mo ní wá ràn ilé mi lọ́wọ́. Ọlọ́run mi o. Mo ní wá ràn ayé mi lọ́wọ́. Ai! Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Óyá, óyá, óyá o, bàbá. Óyá, wá ràn mí lọ́wọ́. Bàbá, mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Ojú ò gbúdọ̀ tì mí. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Óyá, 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 óyá. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Bàbá mi, Èdùmàrè gbéṣẹ́. Óyá, lórúkọ Jésù. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Bàbá Èdùmàrè. Nínú ọmọ rẹ, óyá, óyá o, lórúkọ Jésù. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ojú ò gbúdọ̀ tì mí. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Wáyé fẹ́ rí sá. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé mi. Mo retí rẹ̀. Èdùmàrè, gbéṣẹ́. Óyá, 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 kàpá. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Mi gbọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde nínú ayé mi. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ah. Èdùmàrè gbéṣẹ́. Ìkàbàlíà màwú kàbáyì. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde láyé wa. Óyá, óyá o, Èdùmàrè. Ayé rẹ ò gbúdọ̀ jìyà mọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Nínú ọdún yìí, káyé rí. Èdùmàrè gbé. Àdúrà ló ń gbà. Bàbá Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ooo, ẹ porúkọ Jésù. Ẹnìkan, ohun bí mo ṣe ń kọrin, ohun méjì, ohun méjì mo gbọ́. Bá ṣe ń kọrin, ẹnìkan, Olúwa, jẹ́ kí àdúrà kó lè so fún mi. That's one. That the Lord, let prayer bring forth a blessing for me, fruit for me, to be fruitful. That you, in prayer, let my life be fruitful. Àdúrà jọ mú èso jáde fún mi. That's number one. Ẹnì kejì, mo rí i pé o fẹ́ jáde nìkan kéèyàn náwó, that you stretch forth your hand. Gbogbo ọwọ́ tó wá máa ń já ọwọ́ ẹ kúrò, tó máa ń já bọ́, agbára náà kó bàjẹ́. Mo lérò pé I understand what I'm talking about. Do you get what I'm talking? Ẹ mo rò pé ẹ mọ̀ nǹkan tí mo sọ. Do you get it? O tí mo sọ. You can say yes, you can say no. I will repeat myself. You can say yes, you can say no. Gbogbo agbára tó máa ń já ọwọ́ mi bọ́, bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ fẹ́ jáde, ẹni tó máa wá ń já ọwọ́ ẹ lẹ̀, bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ nawọ́ jáde, you want to come out of a place, and ẹnikẹ́ni tó ẹni tó máa wá ń fa ọwọ́ yẹn kí ọwọ́ yẹn jábọ́, tí ò jẹ́ kí ọwọ́ yẹn kàn ẹ́, gbogbo tó ń já ọwọ́ ẹ kulẹ̀, ọwọ́ ẹ̀ já kulẹ̀, ọwọ́ tó ń já ìrìn àjò ayé mi kulẹ̀, ọwọ́ náà kò ṣègbé. Ẹ porúkọ Jésù. Ìwọ àdúrà, gbà fún mi. Ìwọ àdúrà, gbà fún mi. Let prayer answer for me. Nínú àdúrà ayé mi jó léṣo. In this one, ó gbọ́dọ̀ gbàdúrà ilé lásán, ó yẹ kó máa sùn ni. You supposed to be on your bed now. You supposed to be sleeping now, but you are awake to call upon the Lord. So báwo ló ṣe àwọn tó ń sùn, báwo kọ́ ló wá fi yàtọ̀ àwọn tó wá ń sùn kọ́ wá tó wá ṣe lójú ẹ tó wá kọ́ tó wá kàkà kí wá ní yàtọ̀? Àmì mo sùn lánàá, ó tó bí ẹ kí ẹ yẹn náà. Ẹ pọ orúkọ Jésù tàbí o tètè jí. Pàkáríà pàṣáìdà níbi àdúrà. Óyá, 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 óyá. Pàkúlà bàkà. Àdúrà tó mú èso jáde. Gbàdúrà rárá. Let prayer bring forth a blessing to you. Orúkọ Jésù, àdúrà kó mú èso jáde fún mi.
Let prayer bring forth the blessing. Ẹ porúkọ Jésù dáadáa. Ìwọ àdúrà, gbà fún mi. Let prayer answer for me. Mo fẹ́ ṣeré inú àdúrà. I want to move forward in my prayer. Mo fẹ́ ṣeré inú àdúrà. Masatotoligaba. Oya, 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 oya. Masutototototo kopayaba. Ó nà kí àdúrà ẹ gbà. Màṣíkẹtẹlẹbọ. Oya, oya, oya. Masutototolikẹbọ. Ọmọlọ́run lanu kó gbàdúrà pé Jésù. Ó yá, ó dá kí àdúrà kó gbà fún wa. Ó dá kí àdúrà kó jẹ́ fún wa. Lórúkọ Jésù. Mo ní àdúrà ó dá kó gbà fún ọ. Pọmọnìkejì wọlé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí Èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Má jẹ́ kí Èṣù dá mi lóró. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ọwọ́ rẹ dà. Bàbá mi. Má jẹ́ kí Èṣù fìyà jẹ mí o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Má jẹ́ kí Èṣù pọ́n mi lójú. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, mi gbúdọ̀ jí lóru tọ̀sán mọ́ kí àtúnjẹ ayé mi o. O gbúdọ̀ tún sùn, o gbúdọ̀ tún sùn kí àtúnjẹ ayé rẹ mọ́. Ayé rẹ ò gbúdọ̀ sùn sínú ìyà mọ́. Máa jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́ o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, mi gbúdọ̀ gbàwẹ̀ lásán. Ayé rẹ ò gbúdọ̀ mòṣì. Ohun rẹ̀ kó dé bá ayé rẹ ni. Ohun rẹ̀ kó jáde sẹ́. Máa jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, máa jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ọwọ́ rẹ̀ dà. Ó yá, porúkọ Jésù. Máa jẹ́ kí Èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí Èṣù dá mi lóró. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Mo fẹ́ kó porúkọ Jésù kọ́lọ́run kó ṣàánú fún ọ. Mo fẹ́ kó porúkọ Jésù kọ́lọ́run kó dìde. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Jésù olóore ọ̀fẹ́.
Lára. Gbogbo agbára tó fẹ́ dènà ògo. Adínilọ́wọ́. Olùdènà ayé ẹni. Lóru èní, bá mi ṣe wọ́n má ṣe. Gbogbo ẹ̀tọ́ rẹ. Kọ́lọ́run kó gbà. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Óyá óyá, Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore ọ̀fẹ́. Ó yá, sọ bẹ́ẹ̀. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Mo fẹ́ kó kọ́. Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ẹnìkan, arábìnrin, mo fẹ́ kó gbàdúrà fọ́kọ ẹ̀ láàrin ẹbí, ọkọ ẹ̀ kó kù ní ipò ẹ̀yìn. Àmín. Ṣàmì dáadáa. Ìwọ ọkùnrin yẹn tí ayé táyé gbé ọ sí ipò ẹ̀yìn láàrin ẹbí, lórúkọ Jésù. Your husband, I want you to pray for your husband. Gbogbo agbára tó sọ ọkọ rẹ sí ipò ẹ̀yìn láyé, ẹ pé ẹ̀yìn lòun wà láàrin gbogbo àwọn tó kù. Wọ́n Ọlọ́run tó mú Joseph tó sọ́dọ̀ orí mọ́ gbogbo wọn lọ́wọ́, ọkọ ẹ ní ipò ẹ̀yìn. Mo rí pé èèyàn jókòó sẹ́yìn, wọ́n á gbé ẹ mọ desk ẹgbà tán ní àwọn kékeré. When you are in primary school, before you carry a desk to school, àwọn ọmọ máa ń gbé desk lọ sí school. Wọ́n ní ẹ lọ kan desk wá sí school. Ẹ wò àwọn desk yẹn, wọ́n ní kó jókòó bẹ́ẹ̀, lọ jókòó bẹ́ẹ̀. Lórúkọ Jésù, gbogbo agbá tó sọ ẹni di èrò ẹ̀yìn láyé, alágbá náà, agbá náà kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa. Mo fẹ́ kó porúkọ Jésù. Gbọ́dọ̀ tó sọkọ mi di èrò ẹ̀yìn, agbá náà kó ṣègbè. Tó o bá ti lọ́kọ, gbàdúrà, ọkọ mi tó ń bọ̀, my husband that is coming, ẹ bá mi ṣẹlẹ̀ ní iwájú láyé. And if you have husband, pray for it now. Ọkọ ẹ tó ń bọ̀, ẹ bá mi kó o má tún gbé nǹkan mọ́ nǹkan láṣẹ mi tiẹ̀ mọ̀ pé kíní ìwúlò tí mo ti wá báyìí, àjọ tí mo ti wá dúró báyìí náà, ṣé lè báyìí mo ti wá rí báyìí náà ni. Ẹ ó gbúdọ̀ tún rí nǹkan. Kàbákùsà kàbàkàtàkàtẹ kèbèrúsòtò pẹ̀rúsàtẹ kèbó bàkàdí bàkúsàtẹ kèbàrúsòtò pẹ̀rúsàtẹ kàbà bẹ̀tó bẹ̀rúsẹ̀kẹ̀bó. Gbogbo alágbá tí ń sọ ayé ẹni dèrò ẹ̀yìn ní kábàbàbọ̀ sọ́tò kaba, agbá náà kò sì gbé. Ọkọ mi kò lérò ẹ̀yìn, yá dìde lọ gbárí ẹ̀. Dẹniwájú lónìí lọ, dẹniwájú lónìí lọ. Olúwa bá sọkọ mi dẹniwájú. Ẹ sọ ayé àwọn ọmọ mi dẹniwájú. The Lord Jehovah God to move your children forward. Ẹ pọ orúkọ Jésù. Let God of heaven move your children forward. Pọ orúkọ Jésù dada. Ẹ bá mi sọ àwọn ọmọ mi dẹniwájú. Àwọn ọmọ mi ò gbúdọ̀ dèrò ẹ̀yìn. Ní orúkọ Jésù, mi ò gbúdọ̀ dèrò ẹ̀yìn. Àní gbàdúrà, èmi ẹ̀gá ò gbúdọ̀ dèrò ẹ̀yìn. Èmi ẹ̀gá ò gbúdọ̀ gbẹ̀yìn. Èmi ẹ̀gá ò gbúdọ̀ gbẹ̀yìn. Àní gbàdúrà, èmi ẹ̀gá ò gbúdọ̀ gbẹ̀yìn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Náà láti ní lọ, we begin to pray upon that whatever. Ó ní nǹkan tí mo ní ká ẹ mú wá àbí then another thing, omi. A ní mọ̀ pé ẹnìkankan iṣẹ́ àwọn àdúrà yìí fún ẹnìkankan ni o. Wọ́n ṣáà múra kó gbà á. Èmi ò mọ̀ lè tún jẹ́ tiẹ̀. Ẹni tọ́lọ́run fẹ́ lo omi fún, á lò mẹ́. Ẹni tọ́lọ́run fẹ́ bọ́ gìlì àṣetì lórí ẹ̀, Ọlọ́run á bọ̀. Ẹni tọ́lọ́run máa tú kọ́kọ́rọ́ tó máa fi padlock tó fi di ayé ẹni that have locked your dream, ẹni tọ́lọ́run máa fi tó máa tú padlock á tú. Ẹni tọ́lọ́run tó tí adùn á wọnú ayé ẹ̀ lọ.
Ọlọ́run aṣọ gbogbo kìíní ìsọ. Mo ní ìgbàgbọ́ pé fún ẹnìkankan ni. Èmi ọ̀gá jókòó gbogbo àṣé kìíní yóò pọ̀ jù báyìí, bàbá, kí ló ń ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ni mílè wá mílè wá, èmi ọ̀gá rò bẹ́ẹ̀ ẹ̀ mọ́ rò ilé wọlé lé mílè wá mílè wá, bàbá, èwo ń tèmi kí sáà ti sọ ni kí ìyanu tẹ̀lé wáyà àti gbàgbọ́. Òun ló ní iṣẹ́ náà. Ẹ porúkọ Jésù. Ọ̀nà àbáyọ mi là, my way out, let it manifest now. Mo ti dúró pẹ́ ju, Olódùmarè, Olódùmarè, I have waited enough. Ọ̀nà àbáyọ mi là, mi ní pẹ́ sórí ọ̀fẹ́. Ọ̀nà àbáyọ mi là, ọ̀nà àbáyọ mi là. My way out, my place of fulfilment, open now. My way out, my place of joy, open now. My way out, my place of glory, open now. My way out now. Ọ̀nà àbáyọ mi là, mo fẹ́ kú ònú pẹ̀rú. My way out. Orúkọ Jésù, sọ fún Ọlọ́run, your way out must begin now. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mekado bakusha kabagabaku sototole baora bakusha kabagaba segiliboko perostakatali wàyíká fàyà. Mọ̀ pé ibìkan jẹ́ ìlú péjú masida bakusha dọ́bẹ̀, àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀ kàbíra kàpíọ́nì ṣáìdá ìlú péjú máì kálí. Mọ̀ pé Èkó ní ìlú péjú wa, àbí mo gbà, àbí àdúgbò kan jẹ́ ìlú péjú lẹ́kọ̀ọ́, àbí ìlú péjú, àbí ìlú péjú, àbí ṣé mo right? Ibìkan jẹ́ ìlú péjú, àbí orúkọ èèyàn ni ìlú péjú? Ìlú mọ̀ pé ìlú Èkó ní ìlú péjú wa, àbí mo lérò dáadáa. Yes, ìlú péjú. Èmi ò mọ bí ọ̀rọ̀ ìlú péjú dé inú àdúrà yìí, ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. Ó lè ti máa yé ẹni ẹ báyẹn o. Ìlú péjú, ìlú péjú, ìlú péjú, lórúkọ Jésù, ohun tó sọnù lọ́wọ́ rẹ ń bẹ̀, Olúwa kó dá padà fún ọ. Àmín. Mò ń bọ̀ wí báyìí ni. I'm talking to you now. Ohun tó sọnù lọ́wọ́ ẹ ń bẹ̀, ọ̀run kó dá padà. Àmín. Nìkáìlì parisaida lẹ́yà parisaida àdàbà èèyàn bí ọkùnrin tó jà ọ́ lólè kàdéyàbọ̀ ṣòtòlìkàlà, kọlùwà kó dárí rẹ padà fún. Àmín. Ìdàbà ṣàǹdó bàkàdà, ojú ògbúdọ̀ tí ayé. Ẹ dìde ńlẹ̀ gbogbo yín, ẹ dìde kúrò ní òṣì. Come out of failure in Jesus' name we pray. Hold that to your padlock if you have one with you, and if you don't have it with you, it's okay. I told you, Psalm wo ní kàkà, ẹ rántí mo ní kàkà Psalm 4, if I'm right, right? 4, mi gbàgbé 4. If I'm right, say I'm right. If you say no, if you follow. But remember, we still have some scripture verses that we need to pray. When we begin to, those scripture verses is what we're going to be using to be praying. Yeah, this is what you're going to do. Write your prayer point down. Because ẹyọkan yìí, one day, one prayer you lock and you pray another word, you close again for another thing and you open again. So it's not like you are open it all, ọmọ mi. And if you have to do that, because we have to go through process of 3 days on this. Praise the Lord. So you take your prayer point and bóyá wà á mú kan léni ni, àmú kan lọ́la ni, fún ọkọ̀ mú méjì papọ̀, kó wá bẹ̀ sọ fún Ọlọ́run, ilẹ̀kùn tí ayé ti, kọ́kọ́rọ́ tí ayé fi ti nǹkan inú ayé mi o. Ẹnìkan, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti wà, ní after àdúrà yìí, ohun ńlá yóò dé bẹ́ẹ̀ tó ti ń retí láti jọ yìí. Ohun ńlá yóò wà ní after àdúrà yìí. Lẹ́yìn àdúrà yìí, wàá rí ìyanu ńlá tó ti ń retí láti jọ yìí. Á wá, á sì wá wẹ́rẹ́ fún ọ. Lẹ́yìn àdúrà yìí, á wá, á sì wá, á wá wẹ́rẹ́ fún ọ. Á wá, á wá wẹ́rẹ́ fún ọ. Ohun tó ti ń retí. Mò ń wo akàn, akàn, akàn tó bá mú ọwọ́ èèyàn, ó máa mú ọwọ́ yẹn ni. Whatever thing that will hold your life, Ọlọ́run yóò gé lónìí. Ah, màkàlì àbàṣàìdá. Wàá rí ìyanu ńlá, wàá rí ìyanu ńlá, wàá rí ìyanu ńlá. You will experience God's power. Láfítà àdúrà yìí, wàá rí ìyanu ńlá. Òjò ọ̀tun á rọ̀ fún ọ.
A rain, a new rain upon your life. Òjò ọ̀tun á rọ̀ sí ọ̀nà rẹ̀. Òjò ọ̀tun á rọ̀. Ìwọ arákùnrin, Olúwa yóò gbé ọ dìde. Ìwọ arákùnrin, Olúwa yóò gbé ọ dìde. Ìwọ arákùnrin, Olúwa yóò gbé ọ dìde. Àti dìde nira lọ́pọ̀lọpọ̀ nínú ayé ẹ̀. Ó màkàlì paori ṣáìdà. Arákùnrin kan bẹnu àdúrà yóò wàhálì kiri bàkáì stáì máìlì káori paori ṣáìdà. Àti nira dìde lọ́pọ̀lọpọ̀, àti dìde nira lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n Olúwa nípò òun ó gbé ọ dìde, wàá dìde. Májẹ̀mú má dìde kó bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmín. Ẹ ṣàmì dáadáa. Ayi màkó bá ṣáìdà wàhálì kídà bá ká ṣáìdà kúta yàbá bèlú tẹkẹlì bòkó pẹ̀rù ṣáìdà. Mo ní kí Ọlọ́run ọ̀run kó gbé ọ dìde, kó dìde. Let rise up today in the name of Jesus. Ẹnìkan, mo gbàdúrà, ọfà tí ń bẹ lára rẹ, every arrow in your body, ọfà òkùnkùn tí ń bẹ lára rẹ, ẹnìkan, ọfà wà lára rẹ, ọfà yẹn, Ọlọ́run kò fà jáde. Àmín. Ẹ o, omi ló máa ń poró iná o. Orúkọ Jésù ní ń poró ogun gógógún gógún. Omi ló máa ń poró iná. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù ní ń pa gbogbo oró ogun kógun. Ó ní orúkọ Olúwa, ó ní kí gbogbo eékún wólẹ̀. At the mention of that name, every knee must bow. Gbogbo oró ọ̀fà ọ̀tá lára rẹ̀, gbogbo oró ọ̀fà ọ̀tá nú ayé rẹ̀, gbogbo oró ọ̀fà ọ̀tá, every arrows of enemy, gbogbo oró ọ̀fà ìgbèkùn ìkàbàkú ṣàtàyàbà àìlè tètè yà ẹn tó ohun táyé fi akọ ewúrẹ́ ṣe inú ayé ẹ, ohun tí ayé fi akọ ewúrẹ́ ṣe inú ayé ẹ, Olúwa bàjẹ́. Àmín. Yídà pàálí kó ṣàìdá wáyé mẹkàlí wa kó ṣàìdá wáyé kí bàkàlí bàkà sáìdá. Ohunkóhun tó bá fi akọ ewúrẹ́ ṣe ní kaba ewu ṣàdábàkú ṣàtà bètò di bèrò ṣètẹ́lì àdá. So arábìnrin kan sọ fún mi jọ kan, mo sọ fún yín dáadáa, ó ní ẹlẹ́dẹ̀ náà ní kó lọ mú wá, ẹlẹ́dẹ̀ lòún fẹ́ pàyàwó òun, ẹlẹ́dẹ̀ lòún lò fún ẹlẹ́dẹ̀. Ó wọ pé wọ́n ní ó fẹ́ nára ẹ̀ sọ. Mo jókòó báyìí tó ń sọ báyìí tó ń sọ fún mi ni o. Mo lè sọ fún yín several times pé àbí story kan nínú òun ló kún sọ nǹkan ẹ̀. Mo kàn rán wò náà ẹ̀, àbí kí mo fẹ́. Ó ní ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ làwọn òun rà, ó ní ó kú dànù ni. Bó ṣe sọ nìyẹn. Ẹlẹ́dẹ̀, báwo lẹlẹ́dẹ̀ ṣe pààyàn? Ó ní ẹlẹ́dẹ̀ làwọn fi ṣẹ́ yẹn fún. Ẹnìkan ṣe ìjọ yẹn pé orí yọ̀wọ́ bọ̀ yìí. Ó ní ká ní ọwọ́ ẹ̀ kàn mí ni. Ah, ó ní ọwọ́ yẹn kò ní ṣe rere mọ́. Ó ní Ọlọ́run yọ bọ́ yẹn, kò fi bọ́ yẹn fẹ́ nà, bọ́ yẹn fẹ́ gbà. Wọ́n sọ pé ah, bọ́ yìí orí yọ ẹ́. Ó ní orí yọ ọwọ́ bọ́ yìí. Ó ní ká ní kó fi ọwọ́ yẹn gbà mí, if you touch me with that, ó ní ọwọ́ yẹn ò ní ṣe rere mọ́. Ó ní ìyáálé òun bó ṣe bẹ̀rẹ̀ jọ́nu ẹni ẹ̀ka náà tó náà ni. Ó ló mú pátá àwọn, ó ṣe kíní kan, àwọn béèrè pátá lóhun. Ó ní kò ní kankan. Ó ní àti pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó ti pẹ́ o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí more than á ti fẹ́ tó 27 years. Ọ̀rọ̀ tí mò ń sọ, iwájú mi náà ló jókòó sọ, tí mo jókòó tó ń gbọ́ tó ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Yes, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó lè tó dá more than 27 years. So àti ní kọ́ tí ń kó pátá. Ó ló jí, ó ní àyálé òun jí pátá òun. Àgbẹ̀yà ìwò ni ìyálé, bóyá òun ni ìyàwó mi ẹ̀ màmá. Ó ló mú pátá òun náà, béèrè pé ta ló mú pátá, ta ló mú pátá, who took my undies? Ó ní kò sọ̀rọ̀. Ó ní ẹlẹ́dẹ̀ lòún rà. Ó ní ọṣẹ tó ṣe sí, ó ló kú dànù, pé ó ló kú dànù. Gbogbo ẹ̀tọ́ lọ pẹ́ wúrẹ́ fún ayé ẹ lónìí. Yẹ́nì màkàlì ṣáìdà áì màkàlì àkàsàkàtà. Ẹnìkan, mò ń bá ewì, mò ń bá ewì bó o ní rí nǹkan kan láyé ẹ. Arákùnrin wo ló ń wọ́ ọmọ inú àdúrà yìí? Máì pari ṣáìdà áì màkàlì pari ṣáìdà. Arákùnrin, mò ń bọ̀ wí o. Lílì àkàlì pari ṣáìdà. Gbogbo ègún èpè, ó yá kó dòfo lórí. Àmẹ́ gbọ́ orí ẹ̀ dànù. Púrakàtà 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 yà wọn. Arákùnrin yẹn, gbọ́n orí ẹ̀. Lílì àkúṣàìdàbà wúrí píwúrí ṣáìdà wáìlì káwọ́rì pàwọ́rì sìtìrìkàtà. Gbogbo ègún àtìpè, mo ní kó gbọ́n orí ẹ̀. Mo ní kó gbọ́n orí ẹ̀.
Múrí káórí pàórí ṣáyà. Gbogbo ègún àtẹ̀pẹ̀ lórí rẹ lónìí dasán. Àmín. Ó yá, kọlọ́run kó rè bọ́. Àmín. Bó ṣe ń jábọ́lẹ̀, ọ̀run kó bẹ́ná sí. Àmín. Kíní yẹn kó jóná. Àmín. Bọ́lọ́wọ́ ogun yìí. Agbá Ọlọ́run mikada bàbá sódìyàbá. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, everyone that enter into this prayer, ohun tí mo bẹ̀ Olúwa ni pé kí gbogbo yín kó rí ọwọ́ Olúwa. Ohun tí mo bẹ̀ Ọlọ́run ni pé anyone that enter into this prayer, that you should experience the power of God. Ohun tí mo bẹ̀ Ọlọ́run ni pé kí ogun ayé yín kó dogun ìgbàgbé. Ohun tí mo bẹ̀ Ọlọ́run ni pé kí ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín. Ó yẹ rí ọwọ́ náà. Àmín. Ogun tó lé yín wọlé lórí ẹ̀yin áńgẹ́lì tí Ọlọ́run ti assign sínú iṣẹ́ yìí, áńgẹ́lì tí Ọlọ́run fi rán mi kùtàkàtà yàgàbà, ó yẹ mú ogun ọmọlẹ̀. Àmín. O ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, Olúwa, rántí májẹ̀mú tó bá mi dáńjọ́ yẹn o. O rántí májẹ̀mú rẹ tó bá mi dá. Mo ní rántí májẹ̀mú rẹ pé wàá ṣàánú mi. Àkókò ti tó o, Ọlọ́run ọ̀run tó ayé mi ṣe. Wọ Ọlọ́run májẹ̀mú o. Àwọn áńgẹ́lì Ọlọ́run tó rán tó ní kó máa bá mi lọ́jọ́ yẹn. Ìwọ tó sọ pé wàá tẹ̀lé mi lọ. Àwọn èèyàn wá ti wá sínú àdúrà báyìí. They are here this hour. Ohun tí mo fẹ́ kárí ní ìwọ Jésù tó tẹ̀lé mi, tó yẹ pé lóòótọ́ ló tẹ̀lé mi, tó yẹ pé lóòótọ́ ìwọ lọ sọ pé o tẹ̀lé mi, o kì í ṣèyàn. Mo gbà pé o parọ́ fún mi. Mọ̀ pé wàá lọ́wọ́ agbára ẹ jáde tá yára. If it's true that you told me to go, tí mo dẹ̀ sọ fún ẹ pé ah ah, ó ní Olúwa fẹ́ rán mi níṣẹ́, mo ní àwọn tí o, mo ní mi lọ, mo ní àfi tí o bá tẹ̀lé mi lọ, mo ní àfi tó bá ti máa tẹ̀lé mi o, mo ní màá ṣe. Báàlì káríàbà, o ò sì kọhùn, o ò sọ pé tì. Ìwọ Ọlọ́run tí kìí ṣèké, tí kìí dalẹ̀, mo wá déjú àwọn èèyàn yìí. Mo fẹ́ kí àwọn èèyàn kan rí ìwọ, mo fẹ́ kán rí ìwọ, mo fẹ́ kán rí báyìí. Ìwọ tó tẹ̀lé mi yẹn, mo fẹ́ kán rí. Èmi ti kó ń bẹ̀. Bukaba kasaida. I've give away for you. Mo ti kó náà. I've lived away for you, God. Mo fẹ́ kí ìwọ Ọlọ́run kó wá kán wá rí ìwọ yẹn, ìwọ tó sọ pé o tẹ̀lé, mo fẹ́ kán rí ẹ. Olúwa, fara rẹ hàn. Àmín. Ẹ sọ bẹ́ẹ̀, Olúwa, fara rẹ hàn. Àmín. Mo bẹ̀ ọ́ ní bàbá mi o. Mo fẹ́ kó fi ara bàbá arúgbó ọjọ́ yẹn o, màkàlì àṣàìdá, bàbá arúgbó ọjọ́ yẹn o, líbà kó ṣàìdá. Ọlọ́run májẹ̀mú òun lè pure style kìtàlíà. Nínú àdúrà yìí, mo fẹ́ kí àwọn èèyàn kó rí ìwọ gangan, mo fẹ́ kán rí o. Màkàlì bá ṣàìdá màtótó dìkàpàdà àtàyà masodi bakapa. Thank you, my Father. In Jesus' name we pray. Ohun tí mo gbọ́ rèé, Olúwa sọ pé òun tóbi jù kán má rí òun. Ó ní sọ fún wọn kán gbójú òkè. Makali ṣáìdá. Ẹgbọ́n kan tí mo, do you hear what I say? Ẹgbọ́n kan tí mo sọ àbí? Olúwa sọ fún mi pé òun tóbi jù kán má rí òun. Níbo? Ó ní kí n sọ fún yín, ẹ gbé ojú yín sókè. Hallelujah. Ó ní èmi ó gbójú mi sókè. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ ti wá? Ó lóun, ó ní mo tóbi ju kán má rí mi lọ. Sọ fún wọn kán gbé ojú sókè. Tàbí ìfìgbàgbọ́ ló sọ, fìgbàgbọ́ yín sínú òun. Ẹ gbójú, sọ fún wọn kán òun tóbi ju lè tó ń sọ yìí lọ. Sọ fún wọn kán wòkè, ẹ wòkè. Ó yá, ẹ rí. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Ó yá, mú kọ́kọ́rọ́ yẹn, sọ fún Ọlọ́run, Olúwa, sọ kọ́kọ́rọ́ yìí dohun alágbá mọ́ mi lọ́wọ́. Tó bá yẹ pé aṣọ ló ní ohunkóhun tó bá ní, báyà kì í ní ohunkóhun tó fi gbàgbọ́ fún, Olúwa, sọ di ohun alágbá mọ́ mi lọ́wọ́. Tí n bá ti tú, kí n tú o. Tí n bá ti rí sí, kí n ṣí, kó ṣí fún mi. Mi tí ní kò bẹ̀rẹ̀ sí ti kọ́kọ́rọ́ bọ̀. Mo kò fẹ́ kó máa gbàdúrà sí kí ọ̀run kó lò fún ọ. Olúwa, lo kọ́kọ́rọ́ yìí. Mo gbàgbọ́, as I believe, as I exercise my faith through this, tí n bá ti ṣí, kó ṣí. Kọ́kọ́rọ́ tí ayé tì, that very key tí ayé sọnù, tí mi bá ti tú, tí mi bá ti ṣí eléyìí, kí yẹn náà lọ síbi tán tì sí o. Ẹ ohun tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ìkọ́kọ́rọ́ tí ayé tì, the padlock that enemy have padlock my dream, tẹ́mi bá ti ṣí eléyìí, ọ̀run kó lọ sí yẹn.
Ohun agbára àjíǹde kó lọ sí yẹn o. Tẹ́ ẹ bá ti lo kọ́kọ́rọ́ yìí, tàbí ẹ ṣílẹ̀kùn, tàbí ẹ tú ìkàbàkú ṣàtàyàbà. Let the doors open for you. Ìdí ayé yín kó já, ìdí ayé yín kó já, k'Olúwa kó tú yín sílẹ̀, ẹ ráàánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Lálẹ́ yìí, k'Olúwa kó ṣí ojú rẹ, kó fi oorun dùn kojú ẹ, kó fún ọ ní àlá ìjìnlẹ̀. Ìka bàbá wo sotoli àbá. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ẹ jáde sọ́wọ́ rẹ. Ó yẹ kí n gbàdúrà sómi yẹn. Ẹ sọ fún Ọlọ́run, omi tap tó ń ràn nù lé mi, that water tap that is running your house, àti lẹ́yìn tí mo gbé dání yìí, gbàgbára, receive the power of God. Gbogbo àmìkámì jáde. Tí n bá ti wẹ̀ tàbí tí n bá ti mú omi yìí, iṣẹ́ agbára ṣẹlẹ̀ ní ayé mi. Iṣẹ́ agbára tójú á rí, iṣẹ́ agbára tí ó gbọ́, iṣẹ́ agbára tí ó mú mi jáde lọ́wọ́ ewu gbogbo. Ẹ porúkọ Jésù kó ṣẹlẹ̀. Ìka bàbá sékòlábà. Torí mi bẹ̀rẹ̀ bàbá, torí mi bẹ̀rẹ̀ sẹ́. Torí mi bẹ̀rẹ̀ o bàbá, torí mi bẹ̀rẹ̀ alágbára. Torí ayé àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ bàbá. Ṣèyanu ńlá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmì dára, àmín. Omi yẹn, k'Olúwa kó yà sí mà. Omi tó ń jáde nínú tap ilé ẹ kó gbàgbára. Bó bá ti gbórí ẹ sí abẹ́ omi yẹn, gbogbo àmì kámì kó jáde ní orúkọ Jésù, kí ayé kó gbà ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Today, tó bá ti di èní, tó bá ti di ọjọ́ èní, Bible study, I'm still looking how I was going to do that. Torí àdúrà tá a fẹ́ gbà, tó bá ṣe é ṣe, tó bá, but I don't want us to miss Bible. Wáyé pé yẹn náà la máa sọ́dà àdúrà ni. Let's see what is going to happen. Amen. What I want us to do, I told you, ẹ gbogbo obìnrin, get wrapper. Mo pa àwọn tó jẹ́ English section wọn gbọ́. Maybe I don't know whether I don't want somebody to miss out. Kó má jẹ́ pé I said I know those in English section may sọ fún wọn. So I'm going to tell them tomorrow. So maybe if you do that, ah, okay. Let's see how that one is going to work out, because I don't want anyone to miss out of this. And lọ́la, ohun tó bá ti dùn, kó bá jẹ́ oyin tó bá ti dùn, mo fẹ́ fi gbàdúrà fún ọ, kó dàpọ̀ mọ́ ẹ̀mí ẹ̀, kó join pẹ̀lú spirit ẹ̀, adùn. So a máa gbé ìgbé ayé adùn. So ọ̀la, ẹ̀yin obìnrin nìyẹn, ẹ̀yin obìnrin nìyẹn, ẹ̀yin obìnrin, scarf yẹn, adùn tó lè tó jẹ́ adùn. Mo fẹ́ kó lọ́sẹ̀ yìí, mo fẹ́ kó bàbá lọ́la, we can work on that. And lágbára Ọlọ́run, we begin to pray on that upon the key. And I want you to read Psalm 4 and the scripture, those scripture, we begin to exercise it. Àdúrà fún ẹnì kankan ní. This prayer is for you. Èmi mọ tó jẹ́ tèmi ń bẹ̀, èmi mọ tiẹ̀. Bóyá kọ́kọ́rọ́ Ọlọ́run fẹ́ ṣí fún ẹ, bóyá adùn ní tiẹ̀, bóyá gèlè òṣìṣàyé wélé olórí lọ́lọ́run fẹ́ bẹ́ẹ̀ bọ́. Hallelujah. Praise the Lord. Hallelujah. So that's all. I don't know. Wọ́n ṣáà mú tiẹ̀, ìgbàgbọ́ mú tiẹ̀. Èmi ò mẹ́tọ́ lọ́n fẹ́. Èmi ọ̀gá rò lọ́sàn-án ìgbà àbá kí n gbogbo ilé bàbá ilé yóò pọ̀ jù. Hallelujah. Praise the Lord. Olóníṣẹ́ olókàn mi kí n ti kó ti sọ, kí n ti wí ni, kí n sì máa wòran. You know, sometimes I'll just be looking. Olúwa mọ̀, ṣùgbọ́n tí mo mọ̀ pé kíní kan tí tó dá mi lójú rèé, mi ì rí tí tólúwa sọ̀rọ̀ rí tó bọ́lẹ̀ rí, mi ì rí rí o. Tẹ́pọ̀ Olúwa ló sọ o. Ìgbà míì tólúwa bá sọ̀rọ̀, á mọ̀ pé nǹkan yìí gbàǹkà ni kò. Mi ì rí rí o. Ohun tí mo mọ̀ nìyẹn o, tí mo 100% o, 100% tí tó wẹ́ pé kó lọ kó jẹ́ gbẹ̀mí ayé àmì náà lẹ́nu pé wọ́n lọ́ọ̀ máa lágbára. Èmi gan ti gbàgbé ẹ o. Tẹ́pọ̀ Olúwa bá sọ̀rọ̀, Ọlọ́run parọ́ o. Ẹ o, tó lè o bá ti sọ̀rọ̀ inú ẹ rárá, tó bá sọ̀rọ̀ nínú ẹ rárá, tó bá sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ nínú pride, tó bá jẹ́ pride or show off, ẹ jẹ́ kí èmi náà lè sọ̀rọ̀ or kí n wá àkànṣán kó fẹ́ ṣàlùmọ̀ǹdà, kó fẹ́ rú wọn jẹ, ẹ jẹ́ kí n rú wọn jẹ ń bì, jẹ́ kí n bóbó wọn. Tí ò bá ti sí yẹn, tó bá jogún ọdún ń bọ̀, bó ṣe máa dún síwájú ẹ rèé. Èmi gan máa yà mí náà lẹ́nu àìmọye àdàdà dáadáa. Tó bá jogún ọdún pa ayé máa ẹlẹ́mìí àga sọ pé ṣé rántí nǹkan bá mi rántí, ó ń bọ̀ nù. Olúwa tó bá ti sọ̀rọ̀ kì í parọ́. He cannot lie, and God will confirm The word of his servant. Àmọ́ eléyìí tí mo fi ṣeré gangan ẹ pé ọ̀rọ̀ eré kó tó mọ̀ ó ti déwájú ẹ̀. Ọ̀rọ̀ eré lásán nìyẹn o. Bẹ́ẹ̀ ni Olúwa kì í parọ́, kì í ṣe kì í wọ́n ṣí ọkàn ẹ payá. Position yourself. Àánú àdúrà yìí, tá a bá ti gbàdúrà yìí tán, wo ìgbésẹ̀ tó lè gbé. Take a step. Tí ọ̀rọ̀ ẹ bá ní ìgbésẹ̀, gbé ìgbésẹ̀. Please don't just pray and begin to wait again. If it demands for you to take a step, take a step. If it demands for you to wait, wait. Don't worry. The one that you are waiting for will show up for you. And you will see ẹnìkan ìrìn àjò, wàá rìn ìrìn àjò, ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Kọ́lúwa kó yọ omi ẹsẹ̀. Mo ti gbàdúrà sómi ẹ, ẹ rà àánú gbà o. Jésù Olúwa wa. So tomorrow morning, tomorrow we go on our prayer and we begin to pray on the padlock. We still not yet open it, but we pray on it, and you read that psalm. And I also have to talk about Psalm 39. I will begin to work on that. And please, one thing you have to do, invite your friends. You have not yet invite your friends. When I look at this list of people that share, kò tí tó. If you people share by eight, we get the result at the end of those that share. So I mean, I share. When I look at the list of I want to share, you just few. Hallelujah. Do that. Just do that. I pray that Lord Jehovah God will bless you. Hallelujah. I was just wondering, ẹ bá mi share now. Ẹ̀rín gbé mi, mo ní àwọn Ọlọ́run ṣàánú kí ni gbogbo ilé wa. Ìyá ẹ̀yin èèyàn ṣá. Lórúkọ Jésù. Ọlọ́run kó gbàkóso. Mo gbàdúrà lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ share ẹ, ẹ rí ire Ọlọ́run. Gbogbo èèyàn tẹ́ péré tẹ́ pèèyàn sínú àdúrà yìí pé kó wá gbáre. Ọlọ́run náà kó wò yín náà, kó fún yín rí yín. Gbogbo èèyàn tẹ́ pè kó wá gbáre tán ríre wọn náà gbà o. Kí Ọlọ́run má ṣe gbàgbé ẹ̀yin náà o. Ẹ ti ṣẹ́ fún Olúwa, kó Olúwa kó dá yín lóhùn. Ilẹ̀kùn ńlá kó ṣíwájú yín. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. Thank you for coming. And please make sure you pray, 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 pray. You are fasting tomorrow. Pray anytime. Pray, pray. Take it so serious. Take it as anything. Ah, yari takuology ni, takuology, takuology. Fi ṣe takuology. Bó ṣe ń rìn, bàbá, bàbá, ṣe. Bó ṣe fẹ́ jẹun, bàbá, bàbá, ṣe. Bó ṣe wà lẹ́nu iṣẹ́, bàbá, ṣe, bàbá, ṣe. Bó ṣe ń wọnú mọ́tò, bàbá, ṣe, bàbá. Takú kó di nǹkan mọ́ lọ́ọ̀lọ́pàá. Takú lélẹ́yìí o, takuology rèé o. Ẹ òun fẹ́ kó fi ṣe takuology ni, kò sọ̀rọ̀ ẹ̀mẹ́ lẹ́nu eléyìí. Mo fẹ́ gbà ní, mo fẹ́ bọ̀ ní, mo fẹ́ jáde, mo fẹ́ sàn ní. Ọ̀run á sì dé ẹ lóhùn, ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. God bless you. Thank you. God bless you. Bye bye. See you in the morning. A rí yín láàárọ̀. God bless you. Bye bye.